EFCC mú gómìnà Kwara tẹ́lẹ̀ yìí, wọ́n lọ kówó ìlú jẹ. Akóló àjọ tó ń rí sí ìwà ọ̀daràn, jìbìtì lílù, àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, Economic and Financial Crimes Commission (EFCC), ẹ̀ka tìlú Ìlọrin nípínlẹ̀ Kwara ní gómìnà ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀ Abdulfatai Ahmed wà báyìí. Ẹ̀sùn ìkówójẹ ni wọ́n fi kàn án. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kejì yìí ni gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún lọ sí ọ́fíìsì EFCC láti jẹ́ wọn níhò lórí ẹ̀sùn ìkówójẹ àtàwọn owó kan tó ṣe mọ̀kùmọ̀kù nígbà tó ń ṣe gómìnà ìpínlẹ̀ náà lọ́dún 2011 sí 2019 tí wọ́n torí rẹ̀ pé bílíọ̀nù 10 náírà ni wọ́n ló pòórá tí wọn ò mọ bó ṣe ṣe é, tí kò sì lè ṣàlàyé ohun tó fi ṣe. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Ahmed ni wọ́n ló tún ṣe kọmíṣánná lẹ́ka ètò ìnáwó nípínlẹ̀ Kwara fún odindi ọdún 8 gbáko, ìyẹn lásìkò tí Dókítà Bukola Saraki ń ṣe gómìnà ìpínlẹ̀ náà lọ́wọ́. Ní nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù yìí ni Ahmed gúnlẹ̀ sí ọ́fíìsì àjọ náà tí wọ́n sì dá a dúró láti wá ṣàlàyé ara rẹ̀ lórí bí owó náà ṣe hùyẹ́ tó sì fò lọ. Òwúyẹ́ kan sọ fún Aláròyé pé títí di aago 7 alẹ́ túsídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kejì yìí, gómìnà tẹ́lẹ̀rí ọ̀hún ṣì wà lákọlò àjọ EFCC níbi tó ti ń dáhùn onírúurú ìbéèrè tí wọ́n fi ń pò ó lọ́fun pọ̀ lákọlò wọn.